Ẹ káàárọ̀ o, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ̀yin ará mi ọmọ Yorùbá nílé lóko lájò níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Ìlú Amẹ́ríkà ni mo wà. Aago 1:30 òru ọjọ́ Tuesday, ọjọ́ Ìṣẹ́gun la wà. Mo dẹ̀ dúró dédé sí àsìkò yìí ni before kí n tó bá àwọn ènìyàn mi sọ̀rọ̀. Orúkọ mi ń jẹ́ Ọmọ́wùnmí Lawal, but ọmọ bíbí inú Ibrahim Adéyẹmí Àkànní Dísù ni bàbá mi. Màmá mi Járìnàtù Ìbísòmí Dísù. Ọmọ Èkó ni àwọn tó bí mi. Bàbá mi wà, ó wá láti ibi tí a máa pè ní Ìsàlẹ̀ Èkó ní Ìgà Elétù Òdìbò nígà Bájòláyé, Ìgà Bájòláyé. Màmá mi wá láti ibi tí a máa pè ní Èkó náà ni màmá mi náà ti wá. Mọ́láké ni bàbá ẹ̀, but Ìgà Elétù Wàṣẹ̀mú ti wá. Wọ́n máa ń gbégún bẹ̀, but bó ṣe wọn Ọlọ́run tó nígbàgbọ́ ni mò ń ṣe. Mo wá wá ní alẹ́ yìí láti wá bá àwọn bàbá wa sọ̀rọ̀. Àwọn bàbá wa tó jẹ́ Yorùbá ni o, torí pé ìjàngbàdì Yorùbá là ń jà. Ẹ̀yin bàbá wa, ọjọ́ yẹn á dalẹ́ o. Àdúrà ni mo fún yín, ọjọ́ yẹn á dalẹ́. Gbogbo ohun tẹ́ fi ọwọ́ kó jọ, tẹ́ mọ̀ pé ṣiṣẹ́ ní takuntakun, ẹ ní fẹsẹ̀ yí dànù. Ṣùgbọ́n lálẹ́ yìí, wọ́n ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni tó bá ta sí yín lára, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣọ́nù, bó ti kẹ́ ṣe àtúnṣe. Ohun tí mo fẹ́ sọ fún yín ní alẹ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ ti jí ní Nàìjíríà, ìlú tó ń pè ní Nàìjíríà tí ò ní ìtumọ̀. Mo fẹ́ kẹ́ gbọ́ mi dáadáa. Ní ọdún yìí, ya 2021 ni máa pé ọmọ ọdún 65. Ṣé ìlú tó yẹ kí mo wà ní? At 65, mo sì wà ní Amẹ́ríkà tí mò ń struggle. Mo ti kàwé mi tán, mo ti wálé o. Mo kàwé tán ní Amẹ́ríkà as far back as 1983. Mo wálé, mo ṣiṣẹ́ ọdún 10, mi ò rí nǹkan kan kó jọ. Kí ló fà á? Ibi iṣẹ́ tá a wà gan, àwọn ọ̀gá máa sọ fún mi pé àwọn fẹ́ bẹ́ẹ̀ sùn kó tó ní promotion. Mo tiraka ọdún 10 kí n tó padà wá. Láti ìgbà tí mo ti wá padà wá, ilé gan ò lójú kò lójútùú. A ti gba òmìnira láti 60, 60 years, 1960. But kó tó dìgbà yẹn ni bàbá wa tó ń sunre tí Ọlọ́run máa kẹ́ ló ti ń wá bí àwa Yorùbá tá máa ṣe ṣe àṣeyọrí. Ó fún èmi yìí, mo gbádùn iléèwé ọ̀fẹ́. Iléèwé ọ̀fẹ́ ni mo lọ, both primary àti secondary school. Amẹ́ríkà ni mo ti wá ṣe yunifásitì. Látijọ́ tí mo dẹ̀ ti wá kúrò ní ìlú Nàìjíríà tí mo wá síbí báyìí, lóòótọ́ àjìyà ká tó kàwé ni. Ìgbà tá padà sílé, ilé ò mà ṣe padà sí. Ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ Yorùbá, ẹ̀ ń rí oríṣiríṣi rádaràda, rédèrèdè, játijàti tí àwọn Fúlàní ń fi wá pa àwọn ọmọ aládé, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ ológo. Ẹ jẹ́ kí Fúlàní máa gùn wá gàràgàrà bí ẹni pé àlẹ́ bí àlára. Èmi inú yín, owó tí Fúlàní ń kó lé yín lọ́wọ́, tẹ rò pé wọ́n fi ń dín yín lẹ́nu, owó yín ni. Níbo lẹ rò pé resources Nàìjíríà ti ń jáde? Kí ni ẹ wà? Àlùmọ́ọ́nì tó ń bẹ ní Nàìjíríà, ẹ̀yin àti South East ló ti ń jáde wá. Ẹ̀yin lẹ ń ṣiṣẹ́ ti takuntakun yìí, ẹ̀yin lẹ ní PhD, ẹ̀yin lẹ ní masters. By 1953, thousands of graduates Ti jáde lára ẹ̀yin ọmọ Yorùbá. Èèyàn kan náà ló gba ló ní degree nínú gbogbo ilẹ̀ Haúsá. Ẹ wá gba gbogbo ọgbọ́n yìí, gbogbo ìjìnlẹ̀ tẹ́ gbà yìí, ẹ wá ń jẹ́ kí Fúlàní máa gún àwọn ará yín, àwọn èèyàn yín, àwọn ọmọ yín. Ṣùgbọ́n kò kí ń ṣe àwọn ọmọ tẹ́yìn bínú yín, torí pé kí ni Ọlọ́run kan sọ pé ẹ̀yin tí ẹ lè fún ọmọ yín ní nǹkan tó dáa, báwo lòun Ọlọ́run ò ṣe wá ní fún yín ní nǹkan tó dáa? Ẹ ọmọ yín ò béèrè búrẹ́dì kẹgbẹ́ òkúta lé lọ́wọ́. Àwọn ọmọ tí yín ò béèrè ẹja kẹgbẹ́ ejò lé wọn lọ́wọ́. N tó dalẹ̀ wá fún ọmọ yín, ṣùgbọ́n ẹ róríire kún àwọn ọmọ aláìlénìyàn ní Nàìjíríà, àwọn ọmọ tẹ̀ka kún aláìlénìyàn, but wọ́n tẹni wọn jẹ́ nǹkan kan, but wọ́n ní Ọlọ́run. Mo wá fẹ́ sọ fún yín ní alẹ́ yìí, kẹ́ lọ jókòó, kẹ́ lọ mú ọmọ rògùn, kẹ́ lọ fi ro orí yín. À ń sọ, à ń kì í, à ń sọ ẹlẹ́ọ̀mẹ́ni tó kú. Ẹ máa mẹ́ni tó kú tó bá yá o, nítorí ẹ̀mí èèyàn kọ̀ọ̀kan nú wa ta jẹ́ ọmọ Yorùbá, ọmọ ìjìnlẹ̀ Yorùbá, tí ẹ̀ ń fi ẹ̀mí wa wéwu lọ́wọ́ àwọn Fúlàní tí wọ́n ń lọ sínú oko àwa Yorùbá, tó ń lọ jẹ́, tó ń pa wọ́n, tó ń bá àwọn obìnrin bẹ̀ sùn. Tẹ̀dẹ̀ dákẹ́ tí kankan nú yóò sọ̀rọ̀. Àtẹ̀yìn tẹ jẹ́ lówó ni o, àtẹ̀yìn tẹ jẹ́ ọlọ́lá ni o, àtẹ̀yìn tẹ jẹ́ politician, tẹ̀dẹ̀ dákẹ́ tẹ́ ẹ̀ sọ̀rọ̀, tẹ jẹ́ kó máa pa wá bẹ́ẹ̀ tó ń pa ẹran. Ẹ̀rí bí Fúlàní ṣe ń pa wá. Wọ́n ń bẹ́ orí àwọn ọmọ Yorùbá, wọ́n ń gba ilẹ̀ wọn, wọ́n ń lọ sí oko wọn, wọ́n ń fi Fúlàní ń kó màálùú. Màálùú, Fúlàní ó fẹ́ràn màálùú ju èèyàn lọ. Kí ló lè ń ṣe pẹ̀lú màálùú yìí? Wọ́n ń bá wọn sùn, wọ́n tún kó wá fún yín ní South, ẹ̀ tún máa ra, ẹ̀ lè fi ń ṣe party. Mo lérò pé èdí ti mú yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹran tó ń bá sùn lẹ́ ń jẹ. Ẹ rò pé lásán lọ́n fi wọ́n bá sùn ni, wọ́n fi ń gbọ́ ọpọlọ yín àti làákà yín lọ ni, sódà torí yín ò ní pé ẹ̀ ní lè rorí. Ṣùgbọ́n mo fẹ́ kọ́ ẹ rorí, torí pé àṣọ onígbàgbọ́, mo fi ẹ̀jẹ̀ Jésù gba gbogbo ohun tó ń dà sí ní agbada tó fẹ́ ba ìpín yín jẹ́, mo bàjẹ́ ní alẹ́ yìí. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ rorí yín o, kó má jẹ́ pé à ń lọ, à ń lọ, tá à ń sọ tẹ́ ẹ̀ kọ́ bí ara sí. Gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní bàbá wa, ẹ ti gbọ́ nǹkan tẹ́mi náà sọ. Èmi náà kì í ṣọmọ àná. Ọdún yìí ni máa pé 65 years. Kò yẹ kí n dúró sí Amẹ́ríkà, ṣùgbọ́n ṣe léṣe lọ ni. Àti airport ní kidnapper máa ti gbé ẹ, tó máa lóun gbé ẹ nínú taxi. Èyí tó ń bá gbé ẹ lọ, wọ́n á pa ẹ́. Èyí tó ń bá pa ẹ́, wọ́n á bá wọn sùn, wọ́n á ṣe wọ́n jàtìjàtì, wọ́n á gba dọ́là ẹ lọ́wọ́ ẹ. Ẹ dẹ̀ wá ń bẹ̀, ẹ sọ̀rọ̀, ẹ dákẹ́. Ah, tí yín ti bá yín o, nítorí dídákẹ́ tẹ dákẹ́ yẹn, àwọn ọmọ ogun ọ̀run wọ́n ń tọ́jú ìyá yín pamọ́. Tẹ bá rò pé nítorí pé ẹ lówó lọ́wọ́, ẹ lọ́lá, ẹ lọ́lọ́pàá, ẹ ní kínní, ẹ níbọn, mo fẹ́ sọ kankan fún yín. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Ó ní asáré tètè kò mí ní pé òun ló máa gba iyì o, òun ló kọ́kọ́ máa gbọgbẹ́. Pé ẹ ní agbára kò sọ pé ẹ̀yin lẹ máa jọ̀gá ogun àbí ẹ̀yin lẹ máa parí ogun. The race does not go to the swiftest, neither the battle to the strong, but he that has the mercy of God. Tí ẹ bá fẹ́ rí ìyọ́nú Ọlọ́run, ẹ pọ̀ ń bẹ̀ o. Mo lè má mọ̀ yín, ṣùgbọ́n àwọn tí mo mọ̀, bàbá Lákì, wọ́n ní SAN ni ẹ́. Mo ti ń gbọ́ orúkọ ẹ ti pẹ́, over 30 years ago. Olówó, kàwé, ó dẹ̀ ń rí bí àwọn Fúlàní ṣe bà education wa jẹ́, tí wọ́n pé tẹ bá rí ọmọ yunifásitì míì, kò lè sọ òyìnbó proficiently, but you are a lawyer. Orí gbogbo illegal bills tó ń pass, ó challenge fún wa. Ọ̀jọ̀gbọ́n dẹ̀ ní ẹ́, gbogbo èèyàn ló mọ̀ pé ọlọ́gbọ́n lórí, ṣùgbọ́n nígbà tó lọ́gbọ́n lórí tó lò ó láti lè benefit àwọn èèyàn yín, gbogbo yín kówó jọ. Bíbélì sọ pé aṣièrè ènìyàn ń kó ọrọ̀ jọ, kò mẹ́ni tó máa jẹ́. Ẹ lò kó billions jọ, kò mean pé ẹ̀yin lẹ máa jẹ́, kò dẹ̀ mean pé àwọn ọmọ yín ló máa jẹ́. Ẹ máa rò pé àwọn ọmọ yín lè fẹ́ fi sílẹ̀ fún. Ọlọ́run tún wá sọ wípé ọrọ̀ tí òṣìkà kó sílẹ̀, àwọn ọmọ Ọlọ́run ló máa ní. Kí ló fún yín ní guarantee pé nígbà tí wàhálà bá dá sílẹ̀, kì í ṣe ẹ̀yin gangan ni àwọn Fúlàní yìí Lọ́ máa fi ṣètùtù pẹ̀lú ògo Ọlọ́run. Tẹ bá ní àwa àti àwọn ọmọ wa lẹ máa fi dábìrà ní ọ̀nà tí ò yẹ, àwọn ọmọ ogun ọ̀run máa bá yín jà ni o. Ẹ pọ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ tí mi bá dárúkọ yín, ẹ mọ́ra yín. Ẹ̀yin bàbá wa o, ẹ̀yin tẹ́ tó bí mi lọ́mọ, ẹ̀yin tẹ́ tó gbà mí ní àbúrò, gbogbo ohun tẹ́ ń ṣe, lọ kí ọwọ́ ọmọ yín, aṣọ yín bọ̀lẹ̀, kẹ́ bẹ̀rẹ̀ sí ní tó àtúnṣe, nítorí tí ìjà bá dé, kì í ṣe ẹ̀yin lẹ́ máa jà, àwọn ọmọ ogun wọn á sọ̀kalẹ̀, wọ́n á gbè wá níjà. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ kí a kúò ní ọwọ́ àwọn amúnisìn, tó ń dùn mọ́ yín pé àwọn Fúlàní ń pa wá bí ẹni tó ń pa adìyẹ, tẹ̀dẹ̀ jókòó sínú mansion yín, it doesn't take Ọlọ́run láti rán tsunami sínú ilé yín kí gbogbo ẹ̀ domi, kó di asán. Tí ẹ bá kọ̀, tí ẹ bá ní ẹ̀ ní sanwó, a dẹ̀ ti ní olórí, àwọn bàbá nínú bàbá tí Ọlọ́run fi jíkẹ́ wa, àwọn Joshua of our time. Wọ́n ń pè wọ́n ní Emeritus Professor Ọlábànjí Stephen Ọlábànjí Akíntóyè, bàbá tọ́lọ̀ máa tó gbé àpẹ ọ̀pá àṣẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá sí. Ẹ mà gbé lẹ́yìn ká tiẹ̀ sọ pé ẹ lè sọ̀rọ̀ torí ẹ ti jẹ́ dòdò, ẹ lè sòdodo. Ǹjẹ́ ẹ lè ran bàbá yìí lọ́wọ́ pé, "Bàbá, kí lẹ fẹ́ ká ṣe?" Gbogbo àwọn millions ti jí kó nídìí politics ni, nídìí contract ni, kẹ́tì ẹ̀ wá pé bàbá yẹn kẹ́ ní kí lẹ fẹ́ ká ṣe, àwa náà fẹ́ lọ ọ̀bọ̀ tá a lè sọ̀rọ̀ nítorí a ti jẹ́ dòdò, a lè sòdodo mọ́. Ṣùgbọ́n sí ìsọlọ́run ti yan yín àsọlódodo, kí lẹ fẹ́ ká ṣe, bàbá Akíntóyè? Mo tuntun sọ, bàbá Akíntóyè lọ́lọ́run fi ṣe olórí wá ń sìn àsọmọ Yorùbá, torí gbogbo yín lẹ ti gbà bọ̀dì, ṣùgbọ́n àyè wà fún yín láti tún ọmọlúwàbí yín ṣe. Ẹ wá lọ tún ṣe o, nítorí tẹ bá lẹ máa mú èní, ọ̀la lẹ máa mú. Tẹ bá rò wípé ẹ̀mí àwa mẹ̀kúnnù, ọmọ aláìlára, ọmọ aláìléèyàn bíi tèmi lẹ fẹ́ mú, tẹ fẹ́ máa fi fojú ọlá wa gbolẹ̀, àwọn ọmọ ogun ọ̀run á dìde sí yín, wọ́n á dẹ̀ ṣe ẹ̀yin náà báṣubàṣu. Àwọn ìwà àbàjẹ́ tí gbogbo yín wù, ó bẹ̀rẹ̀ láti orí Tinubu. Tinubu, ojú gbà mí tì fún ẹ. Olóò join àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re or whatever tó ló bá join. Lóòótọ́, ọmọ Yorùbá ni ẹ́, o kì í ṣọmọ Èkó, bọ̀ tó lọ sí Èkó, òun tẹ báṣubàṣu, òun gùn wọ́n lórí. Ìwọ ló máa mú governor, ìwọ ló máa mú commissioner, ó tún ṣe títí, ó tún máa wúsá síbẹ̀. Ǹjọ́ bí bàbá ńlá ìwọ ògàngàndà kò lọ sí North, kò ló fẹ́ jẹ governor ńbẹ̀, òkú ẹ̀ ló máa gbé wálé. Ṣùgbọ́n ẹ ṣáà ń fi ọwọ́ òdì ẹ fi ń gbá ọmọ Yorùbá létí. Èmi ò tí ẹ̀ ní kó má jẹ governor l'Ékòó tó rọ́mọ Yorùbá ni ẹ́, ṣùgbọ́n wàá tún wá mú àwọn àjòjì, wàá mú àwọn Haúsá Fúlàní tó sọwọ́ pọ̀ pẹ̀lú nítorí owó yẹn, pé wọ́n fẹ́ràn owó ju ẹ̀mí tiẹ̀ lọ. Tó bá jẹ́ pé kọ́nà àwọn ọmọ ẹ, wọ́n ti mú méjì mẹ́ta nu, wọ́n ti bẹ́ẹ̀ ṣá wọn lórí, wọ́n ti kidnap, wọ́n ti ṣe wọ́n báṣubàṣu, ṣé wàá dákẹ́ bó ṣe dákẹ́? Ó tún rán àwọn army kán lọ pa àwọn ọmọ tó ń béèrè fún ẹ̀tọ́ wọn, ẹ̀tọ́ tí bàbá ńlá bàbá wọn ṣe sí ilẹ̀ Yorùbá, ó jẹ́ kán pa wọ́n. Ìwọ mọ̀ pé jẹ̀yẹn bẹ̀rẹ̀ sí ní ké. Tí wò bá mọ̀, tó bá ní mùsùlùmí ni ẹ́, lọ ka Quran ẹ o. Tó bá sọ pé Kírísítẹ́nì ni ẹ́, lọ ka Bíbélì ẹ o. Ó wà níbẹ̀. Bíbélì sọ fún ẹ, sọ fún olódodo pé yóò dára fún ẹ, sọ fún òṣìkà pé kò ní dáa fún, ilẹ̀ rẹ̀ yóò gbẹ bí aṣálẹ̀ ni. Mr. Tinubu, I don't know you, but I've heard so much about you, and they're not pleasant things. They're not things of integrity. You have no integrity. You may have all the money. Owó nìkan kọ́ nílé ayé. Ẹni tó lówó, olówó tó lówó tí ò níwà, asán ni. Ẹni tó lówó lọ́wọ́ tí ò ní Ọlọ́run, ègbé ni. O ò lè bribe Ọlọ́run níjọ́ tí Ọlọ́run bá máa mú ẹ. Mr. Tinubu, wọ́n pè é láṣíwájú, òun pè é ní Jagaban. Look at the nonsensical name you have given yourself. Jagaban, Jagabandit, Jaramon, Jaga moronic, Jaga stupid. Wọ́n lè mú gbó, ẹ̀ mú cocaine. Ọ̀n tẹ̀sán sọ pé ẹ̀ mẹ̀jẹ̀.
Nínú ìtò tẹ bá jẹ́ pé tòótọ́ lẹ́ ń mú ẹ̀jẹ̀ àwọn èèyàn, I say return to sender. Ẹ máa bẹ̀rẹ̀ sí ní mú ẹ̀jẹ̀ àwọn ọmọ tiyín, ẹ máa bẹ̀rẹ̀ sí ní lu àwọn ọmọ yín. Gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ ọlọ́mọ tẹ́ ti mú, tẹ́ ti padànù láláìṣẹ̀, àwọn ọmọ aláìlẹ́nìyàn tí wọ́n ní Ọlọ́run, ẹ̀jẹ̀ wọn ń ké sí Ọlọ́run lọ́run, gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀ Ébẹ́lì tó ké sí Ọlọ́run níjọ́sí nípa ẹ̀gbọ́n rẹ̀ Kéènì. Gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ tẹ́ pa, àwọn ọmọ aláìní, àwọn ọmọ tó ń jà fún ọjọ́ ọ̀la wọn, tẹ́ bà ọjọ́ ọ̀la wọn jẹ́ pẹ̀lú oríṣiríṣi, tẹ́ sọ wọ́n di hooligan kalẹ̀ sí àárín Èkó. Tinubu yẹ kójú gbà etí. Ó fi ọdún 8, ó fi lọ sí Senate, ó lọ ọdún 8, ó fi ṣe governor. Èkó dàbí Jankara market, ó dàbí ilé wèrè. Èkó tèmi bá àsọmọ kékeré, Anglican ní Marina ni mo lọ. Balógun làwọn ẹbí mi ń gbé, ní màmá mi ń gbé. Ilé Alhaji Mọ́lákẹ́ ni mo ti jáde. A máa ń fi ẹsẹ̀ rìn lọ sí school ni pẹ̀lú glee and joy, pẹ̀lú dùnnú. Kò sí kidnapper o, kò sí rapist o, kò sí terrorist o. Ọmọ 1956 ni mí o. Ẹsẹ̀ ni mo fi rìn, kò dẹ̀ sí ìbànújẹ́ kankan tí mo fi parí high school mi. Ó wá lò 16 years, Tinubu, kò sí nǹkan kan dáadáa ju pé o ti gba gbogbo dúkìá Nàìjíríà, o ti sọ di tiẹ̀. Mo fẹ́ sọ fún ẹ, níbo ló ń kó lọ? O sọ pé ọmọ ẹ ló fẹ́ kó fún àtàwọn ará ẹ. Ta ló sọ fún ẹ pé o máa rí ọmọ kó fún? Ìwọ ò ka Bíbélì ni ẹ níjọ́ kan náà tó o bá kà, jẹ́ kí n sọ fún ẹ. Wọ́n ń pe pásítọ̀ kan, priest, wọ́n ń pè ní Eli àbí Eli, èyí tó bá wọn ẹ kó pè ń bẹ̀. Ó bímọ méjì. Bàbá dáadáa ní Eli tiẹ̀ wá jẹ́ o, ṣùgbọ́n àwọn ọmọkọ́mọ ló bí. Ọlọ́run sọ fún pé kó bá wọn wí, ó ò bá wọn wí. Ìwọ Tinubu, ǹjẹ́ ò ń sọ fún àwọn ọmọ ẹ pé nǹkan ìwà tí wọ́n ń wù yìí kì í ṣèwà tó dáa, kó má ṣe bẹ́ẹ̀? Òun fi àwọn ọmọ ọlọ́mọ, ayé àwọn ọmọ ọlọ́mọ fi ń tún ayé àwọn ọmọ tiẹ̀ ṣe. Ìjọ kan náà ni Ọlọ́run pa Hophni and Phineas. Ikú Hophni and Phineas, ikú yẹn ló pa bàbá Eli tí ò tiẹ̀ lẹ́sẹ̀ lọ́wọ́. Tinubu, má gbére kú sórí àga o. Ọlọ́run ló ń gbé ní ga níbi tó wà lénìí. Tó bá tiẹ̀ jẹ́ pé ipò tí ò tọ́ sí ẹ, ó wù Ọlọ́run ni. A ti rí ọmọ àpáta ti dé tí ò níyà, tí ò ní bàbá, tó ń di ológo ọmọ. Tọ́lọ́run bá ṣe é lólógo pé wọ́n gbé e síbẹ̀ tó tẹ̀ báṣubàṣu, Ọlọ́run sì lè gbà lọ́wọ́ ẹ̀. Ní ìwà ayé tí ẹ, nítorí mi ò mọ̀ ẹ́ rí, gbogbo ohun tí mò ń gbọ́ kò dùn mọ́ mi inú. Láàárọ̀ yìí, láàárọ̀ Monday, mo ṣèké wípé níbi tí ọjọ́ orí mi dé, kí n ṣe wà l'Amẹ́ríkà. Pẹ̀lú bí Amẹ́ríkà yẹn ò ṣe wù mí tó, jẹ́ kí n sọ nǹkan tí Amẹ́ríkà yìí ti ṣe fún ẹ̀mí. Tinubu, ó di ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí èmi arábìnrin tó ń sọ̀rọ̀ yìí tí mo ní cancer, tí wọ́n ti ná more than $3 million lé mi lórí, mi ò san kọ́bọ̀ rí. Àwọn oògùn tí mò ń mú ń sìn, ó kéré ó pọ̀ jù, tó bá jẹ́ pé Nàìjíríà ni máa ti rà, màá máa san 50,000 every month. Mi ì tí ì san kọ́bọ̀. Nígbà tó wá rí i pé ohun tó ń ṣe mí, táwọn ò bá tètè san fọ́tá mi, bí ọ̀tá mi lè kú, wọ́n tún fún mi lówó lóṣooṣù. Mo ní mi ò fẹ́, pé mi tí ì fẹ́ gbà, wọ́n ní máa gbà ní. Mo ti ń gba owó náà ń sìn nígbà tí mo wà ní ọmọ ọdún 62, wọ́n force mi kí n máa gbà. Mo máa wá sílé, mo wá ṣe blood test. Blood test gan tí mo ṣe, 24, ₦24,000 mo fi ṣe blood test náà. Wrong test náà ṣe. Ojú ọ̀nà ò dá, ojú ọ̀nà wa, nítorí pé kò dá, àwọn kidnapper wọ́n ráyè kidnap. Tójò bá rọ̀, gbogbo ilé ń gbómi lọ, omi ń gbómi, omi ń gbé ilé lọ. Kò sí ilé ìwòsàn fún àwọn ọmọ aláìní. But ẹ̀yin lè fly. Mo gbọ́ pọ́n ló fly ọmọ ẹ̀ tó fẹ́ bímọ lọ sí London. Ìyẹn pé ìwọ mọ̀ pé nǹkan tó da, ó da fọ́mọ ẹ, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Yorùbá tó kù, kò da fún wọn, nítorí pé ìwọ kọ́ ló bí wọn. Tinubu, má jẹ̀gún mọ́yán o, torí àwọn alálẹ̀ máa bá ẹ jà. Kò rí ẹ̀ ń ṣèwọ nìkan.
Àtàwọn stooges ẹ, àwọn adherents ẹ, àwọn supporters ẹ tán sọ pé òun ṣe nǹkan gún mọ́. Gbogbo yín lẹ rò pé àṣegbé wà. Kò sí nǹkan kan tó ń jẹ́ àṣegbé, àṣepamọ́ ló wà. Gbogbo wa la máa jẹ iṣẹ́ ọwọ́ wa. Wàá jẹ iṣẹ́ èrè iṣẹ́ ọwọ́ ẹ o, Tinubu. Mi ò dislike ẹ, but gbogbo ohun tó ń ṣe kò bá àwọn alálẹ̀ lọ. Tí ò bá dẹ̀ fẹ́ kí alálẹ̀ kó bínú sí ẹ, kó bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa láti sìn lọ. Àyè wà fún ẹ láti change. Tó bá jẹ́ pé lẹ́yìn tí o bá gbọ́ nǹkan tí mo sọ yìí, ó tọrọ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run, kó turn around, Ọlọ́run á dáríjì. Ṣùgbọ́n tó bá kọ̀, tó ló bá o fẹ́ máa fi ìyà jẹ wá ni, o fẹ́ máa pa àwọn ọmọ wa, o ti pa Basira mọ́ wọn lára rẹ, o ti sọ mí di hooligan, o ti sọ mí di olòṣì. Wọ́n tiẹ̀ nígbà tí EndSARS dé, wọ́n rí òkú gbé jáde nínú ilé ẹ̀. O dẹ̀ bí ọmọ tiẹ̀, Ọlọ́run fún ẹ ní ọmọ tiẹ̀, ṣùgbọ́n ń ba ìgbésí ayé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. O dẹ̀ fẹ́ kí o dá fún ọmọ tiẹ̀. Níbo náà ti ń ṣe yẹn? Kí wọ́n á ṣe Tinubu kan nìkan lọ̀rọ̀ yìí bá wí o. Gbogbo ẹ̀yin olówó Nàìjíríà tẹ́ jẹ́ ọmọ Yorùbá, tí ẹ̀ ń rí nǹkan tí àwọn Fúlàní ń fi wá pa, tẹ́ dákẹ́ síbẹ̀, tẹ́ bá dákẹ́ síbẹ̀, tẹ́ ẹ̀ sọ̀rọ̀, tí ọlọ́ aláàárọ̀ bá ní kó da fún yín àti ìran yín, alálẹ̀ ò ní jẹ́ kó sunwọ̀n fún yín. Tí ẹ bá dákẹ́, tí ẹ̀ ń jẹ́ kí àwọn Fúlàní máa fi ojú ọlá wa gbolẹ̀, àti ọmọ ológo, ọmọ aládé, ọmọ onírùkẹ̀rẹ̀, ọmọ olóríire ní Ọlọ́run pè wá. Ẹ lọ wo anywhere ní gbogbo àgbálá ayé, gbogbo ibi tí ọmọ Yorùbá bá wà, orí wa lókè ló máa ń wà. Wọ́n máa ń doff cap fún wa ni. Èmi ìtẹ̀rí náà, mi ìyó lódo. Mo ní doctorate degree. Èmi náà ni mo ṣe dáadáa jù, even tí mo rò pé mi ò mọ̀wé débẹ̀. Èmi náà pè ní valedictorian. Gbogbo valedictorian mi mo wá fi jókòó, àfi ń gbálẹ̀, àfi ń fọlẹ̀ pẹ̀lú doctorate degree. A wà lamẹ́ríkà àti 65. Ṣùgbọ́n yìí wà degree mélòó tiẹ̀ ní wọ́n Tinubu gan kà? Ìwé mélòó ló kà? Ṣé bó lọ sí school ò parí ẹ̀? Wọ́n ní laundering àti drug ló ń tà. Tó bá wọ Amẹ́ríkà ń sìn yín, wọ́n máa gbé ẹni. France àti London yẹn náà ló lè lọ, ṣùgbọ́n yẹn ò tiẹ̀ kàn mí. Ẹnu ẹ ló fi mú, orí ẹ ló fẹ́ dàrú, ayé ẹ ló fẹ́ bàjẹ́. Kò sí tó kàn ní kankan bẹ́ẹ̀. So ṣùgbọ́n èyí tó bá ṣe tó ń affect àwọn èèyàn mi, àwọn ọ̀ràn mi, ah, Tinubu, Olúwa bí Ọlọ́run máa bínú sí ẹ o, àtàwọn àti àwọn tó ń sin àwọn sọ̀ǹgbẹ́tọ̀ ẹ, tẹjọ́ ń jẹ àwọn ọmọ láìní, tẹjọ́ ń jẹ wọ́n láyà, tẹ́ ń jẹ wọ́n níyà. Iye oúnjẹ kò sí, ẹ close border mọ́ wọn. Palliatives tó ní kọ́ fún wọn nígbà kínní, ẹ tì mọ́lé. Ẹ fẹ́ máa fi ṣe ohun tẹ́ fẹ́ máa fi bò wọ́n lẹ́nu kán lè máa vote fún yín. Tálálẹ́ bá ní kó da fún yín, aláàárọ̀ ọmọ ní kó bàjẹ́ fún yín ni. Gbogbo ọ̀rọ̀ tẹ wá kó, tẹ fi ilé ayé kójọ, tẹ kó sínú pósí, tẹ kó sínú water walkways, omi ló máa gbé lọ. Ní àṣálẹ́ yìí, ní èní tó ń pè ní Tuesday, ọjọ́ ìṣẹ́gun, Olúwa máa ṣẹ́gun fún ọmọ Yorùbá lórí yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ gbàbọ̀dì fún Yorùbá, àwọn alálẹ̀ á bínú sí yín, wọ́n á mú yín lọ lọ́jọ́ àìpé. You will visit the sorrow of the grave. Ẹ wò mí dáadáa o, ọmọ Èkó ni mí, kò sí nǹkan kan tẹ́ lè fi mí ṣe. Ikú ti wálẹ̀ mẹ́rin, ó wá, ó wò mí, ó padà. Kò síkú kan tí máa kú bí ò bá ṣe yíyè. Orin Dáfídì ẹsẹ̀ 118, orí 118 verse 17, ẹsẹ̀ 17, ó ní èmi ò ní kú bí ò bá ṣe yíyè láti lè jẹ́wọ́ agbára, ògo, ẹ̀yẹ, àánú Ọlọ́run lórí ayé mi. Mi ì ní kú fún kankan nù yín. Ṣùgbọ́n tẹ́yin bá tọwọ́ bọ wàhálà tẹ́ni mo máa rí kú, ẹ̀rí kú yẹ, back to your sender ni. Ìwé Àìsáyà orí 54 ló tún sọ fún mi pé gbogbo ohun ìjà, ohun ogun tẹ bá ṣe sí mi kò ní jẹ́. Kẹ dúró sórí pẹpẹ, kẹ dúró sórí nǹkan tó bá wù yín, kẹ pé ògèdè, kẹ pé àyájọ́, kẹ ké yàsín, kẹ ké tàbátì àdá, kẹ ké ìláfí kùrẹ́ṣì, gbogbo ẹ̀ ló yé mi, kò ní ràn mí torí ibi tán bí mi sí gan.
Ẹ gbogbo ẹ̀ ló ń lọ ń bẹ̀, kò sí kankan tó lè ṣe mí, torí mo ti kíra mi bọ inú ibú ẹ̀jẹ̀ Jésù. Ẹni tó bá ro kúrò mi á kú síwájú mi. So Tinubu, gbogbo agbára tó bá mọ̀ tó lè sánsìn láti fi lè gba ọpẹ́ àti iyì lọ́wọ́ ọmọ Yorùbá, kó máa lọ ṣe o. Tí o bá ṣe tó dẹ̀ sì fẹ́ lọ sọ pé o fẹ́ lọ ṣe ya 2023 lọ jẹ́, Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé ìwọ àti ìran ẹ̀ náà máa fi ṣe ètùtù fún ilẹ̀ Yorùbá, because a máa lọ. Ìtàkùn tó ní kí erin má wọdò ni tòun tẹni ló ń lọ. Ọlọ́run jẹ́ kó bá wa délẹ̀ lérí. Àwọn òní kò tiẹ̀ wá tó wá di ọmọ Yorùbá ìyẹn tó bá tún wà ẹ́ ṣe kó má wà di president tó bá fẹ́ di ọmọ Yorùbá ṣì ni ẹ́, á dáríjì ẹ́. Ṣùgbọ́n tó bá sọ pé ìyà ló fẹ́ máa fi jẹ wá, o fẹ́ lọ, o fẹ́ máa fẹ̀yìn gbẹ́bọ jẹ́ lẹ́yìn tó ti rí àwọn irú bàbá Professor Akíntóyè tó fẹ́ lead wa lẹ́, tó fẹ́ gba ilẹ̀ lérí wa fún wa, tí wọ́n ní tàwọn Haúsá ló fẹ́ ṣe, á jẹ́ pé màá lè ní ẹ́ nìyẹn. Torí tí ìran ẹ̀ bá ká ẹ lára tó jọ ẹ lójú, kò sí owó tí wọ́n lè fún ẹ láyé yìí. Bí iṣẹ́ wà yìí, mi ì lówó lọ́wọ́ o, mi ì nílé lórí, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ àwọn èèyàn mi. Mi need tó bá gbé 10 million wá, 10 billion wá, as a matter of fact, mo lè gbà lọ́wọ́ ẹ̀ kí n fi ra ohun ìjà tá a máa fi parí àwọn olórí burúkú tó fẹ́ bà tiwa jẹ́. Mi ò ní ṣe tiẹ̀. Ńgbà táwa wà ní kékeré, orin tá a máa ń kọ ni pé kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká rọ́jú ká kú. Kàkà ká dọ̀bálẹ̀ fún Gàmbàrí, ká rọ́jú ká kú. Ìwọ wá fẹ́ fi ojú wa gbolẹ̀ fún Gàmbàrí, fún Fúlàní. Ah, Tinubu, Ọlọ́run á bínú sí ẹ o tó bá bínú sí àwọn ọmọ Yorùbá, nítorí gbogbo owó tí orí tó ná, mi ò rí business kan tó lóò ṣe. Ìdí politics ló ti make gbogbo owó yìí. Àwọn ọmọ Yorùbá dẹ̀ là ń ṣe iṣẹ́ takuntakun tá à ń mú owó yìí wá. Ojú omi wa, airport wa ló ti ń make gbogbo owó yìí. Ó dẹ̀ wá tún wá fẹ́ fi owó yẹn jẹ wá níyà. Ẹlẹ́dàá wa bí ẹ, ẹlẹ́dàá ìkọ̀ọ̀kan wa máa dìde, ó máa bẹ̀rẹ̀ sí ní bá ìjà àti wọ́ àtàwọn ẹ̀yìn àwọn Yorùbá tó kù tẹ́lẹ̀ ẹjọ́ lọ́wọ́ ẹjọ́ lọ́lá, Babalákin ni, Ọ̀ságébelò ni, gbogbo yín ẹ mọ́ra yín. Ọ̀tẹ́dọ́lá ni, Ọ̀tẹ́dọ́lá. Èmi ò mọ nǹkan tí bàbá tiẹ̀ tó ṣe nígbà tó jẹ governor l'Ékòó. Wọ́n ní ẹ tún wá lówó tán, ilé ẹfẹ́ fún wọn ní palliative, ẹ tún kó fún ìjọba. Ìjọba tálẹ̀ rò pé ó ń rule wa ní Nàìjíríà, ìjọba Fúlàní, ẹ tún kówó fún wọn. Ẹ̀yin ò mọ bẹ́ ṣe máa ní kọ́ńtò kẹ wá center bìkan fún wọn, kẹ máa kó 10 10,000, 15 15,000, bí àwọn Fúlàní ṣe ṣe fún àwọn èèyàn tiwọn. Ẹ̀yin ń kéré, ẹ̀ ń kéèyàn wa kéré. Ẹ rí gbogbo nǹkan tí wọ́n ṣe sí ìlú wọn. Wọ́n tẹ́ ìlú wọn pẹ̀lú owó tó ń jáde nínú ogún àwọn ọmọ Yorùbá. Ẹ dẹ̀ ń jẹ́ kán fi ojú wa gbolẹ̀, ẹ̀ ń jẹ́ kán pa bàṣírà mọ́ wa lára. Ẹ ti sọ gbogbo àwọn ọmọ wa di ọmọ ọmọ pìrìpìtì, ọmọ jàgùdà, ọmọ apààyàn. Ìwọ Tinubu yìí dẹ̀ ni ó sọ wọ́n di killer, ó sọ wọ́n di kidnapper. Ah, Tinubu, tí ìbínú Ọlọ́run bá dé sí ẹ, o ò ní lè contain ẹ o. Tí ìbínú Ọlọ́run bá sọ̀kalẹ̀ sí ẹ, ìwọ́gun á gbà yí pé Ọlọ́run ni alágbára jùlọ. Mo mọ̀ kán ló lágbára. Nebuchadnezzar of Babylon náà lòun lágbára, ṣùgbọ́n gbà tó kọjá ààyè ẹ̀ sí Ọlọ́run ọba, ẹranko ni Nebuchadnezzar jẹ́ fún ọdún 7 tó ń jẹ koríko. Ìwọ lè má jẹ koríko, ṣùgbọ́n tí Ọlọ́run tó máa ṣe fún ẹ, ìrandíran ò ní gbàgbé láíláí. Nítorí náà mo sọ lẹ́ni, nítorí pé mo jẹ́ ọmọ Yorùbá, mo ṣe ń bá ọba ẹ̀yìn àwọn ọba o. Ẹ̀yin politician, mo ń bá ọba yín náà o. Ṣùgbọ́n ẹ̀yin olówó alágbára Yorùbá, ẹ̀yin bàbá, ẹ̀yin ẹ̀gbọ́n, tẹ pera yín ní ògidì ọmọ Yorùbá, tẹ bá jẹ́ ògidì ọmọ Yorùbá, tẹ dẹ̀ dákẹ́, tẹ dákẹ́ sí gbogbo ohun tí ojú ọmọ Yorùbá ń rí, ah, ó gbẹnu mi o. Ọmọ àlè ní yín yẹn o. Ọmọ àlè kì í ṣe gbogbo ọmọ tó bá bí fún àlè, tó bí fún concubine, òun nìkan lọmọ àlè. Ọmọ àlè tí ọmọ àlè ní tẹ́ bá lè defend n tó belong sí àwọn baba ńlá baba yín. Awólọ́wọ̀ gan wà níbi tó wà nísìn, a máa sunkún fún yín, torí ó ti ṣe gudugudu yàyà mẹ́fà, gudugu méje yàyà mẹ́fà sílẹ̀ kó tó kú.
Kò wá sí kankan nu yín tó fẹ́ follow footsteps ẹ̀. Gbogbo ohun tó ṣe sílẹ̀ lẹ ti jẹ́ kí àwọn Fúlàní rubbish. Tinubu, ẹ kéré jù. Free primary education lẹ́yìn náà níbẹ̀ mi náà ṣe ni, àti oríṣiríṣi èèyàn. Babalakin, you are a smart guy, I know you. At least ìyàwó ẹ̀ mọ́ àbúrò mi, wọ́n jọ lọ sí school ni. Ṣùgbọ́n at the end of the day, I'm ashamed with so much intellect tó ní, with so much fame and so much money. Kí ló fẹ́ ṣe fún Yorùbá? Àyàfi tó bá sọ pé òde kò ń ṣe Yorùbá mọ́. Bí ìmí inú yín, bí àtọ̀ Fúlàní náà fi dá yín, kò yé mi, torí bí ọmọ àlè lẹ ṣe ń ṣe. Bí ìtọ̀ Fúlàní, àtọ̀, ṣé àtọ̀ náà ń pè ẹ́, the spermatozoa of Fúlàní, bí àwọn náà fi bí mi inú yín, torí bí ọmọ àlè lẹ ṣe ń ṣe. Tẹ bá jẹ́ ọmọ ọkọ, tí Fúlàní bá gba yín létí kun yẹ kẹ́ gba ní mẹ́fà. Nígbà tí mo wà ní kékeré, mi ìkéré jù, téèyàn bá nà mí lẹ́ẹ̀kan ẹ̀mẹ́fà, màá nà ó. Tọ́ bá bi mí pé kí ló dé tí mo nà lẹ́ẹ̀mẹ́fà, màá ní sódà tí níjọ́ mi tó bá ro bí mo ṣe ná òun, kò ní padà wá ṣerú ẹ̀ mọ́. Nítorí yẹ ká ṣe fún Fúlàní nìyẹn. Ṣùgbọ́n Fúlàní ń pa wá bí ẹdìyẹ, ẹ̀dẹ̀ dákẹ́, ẹ̀ ń ride pẹ̀lú wọn, ẹ̀ ń bá wọn jẹ, ẹ̀ ń bá wọn mu. Ah, ilẹ̀ máa gbé yín mì ni o. Tẹ́ ẹ̀ bá ka Bíbélì, tó bá jẹ́ ọmọ kiriyónú yín tó gba Bíbélì, tí ò bá ní Bíbélì, ẹ lọ rà á o. Ẹ lọ sí nọ́mbà kẹ́ lọ wo ohun tí Ọlọ́run fi Abiram àti Détánì àti Kọ́rà àti ìran Rúbẹ́ẹ̀nì ní tó fi ṣe nígbà tí wọ́n ń fi ẹnu kan Mósè, bí Musa lẹ́yìn ìmàlẹ́ ń pè Musa. Ọlọ́run béèrè lọ́wọ́ Musa, Moses, ó ní kí ni kí n ṣe fún àwọn èèyàn yìí tí wọ́n ń fi ẹnu bà tiẹ̀ jẹ́? Tinubu, òun fẹnu bà tàwa Yorùbá jẹ́ o. Ṣọmọ tí Ọlọ́run ṣe níjọ́ kínní fún Abiram àti Kọ́rà? Ọlọ́run pàṣẹ fún ilẹ̀ wípé ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀ o, ìwọ ilẹ̀, lanu kó gbé àwọn ọ̀bàjẹ́ ènìyàn yìí, kó gbé wọn mì. Ilẹ̀ dẹ̀ lanu, torí pé ọ̀rọ̀ la fi dálé ayé àṣẹ́gun. Tinubu, tó o bá tún wà ẹ ṣe, àti wọ́ àtẹ̀yìn gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin, ẹ̀yin ọkùnrin ni mo ṣe ń bá sọ̀rọ̀ ńsìn, tẹ́jẹ́ àwọn bàbá wa, ẹ̀gbọ́n mi, tí ẹ̀ bá lọ ronú pìwàdà lẹ́yìn ọjọ́ ìṣẹ́gun, ilẹ̀ alanu agbẹ̀yìn mi tẹ̀bítẹ̀bí, taratara, tọmọtọmọ. Gbogbo dúkìá tẹ wá ń fi ilé ayé kó jọ, àwọn dúkìá tí ò mean anything sí Ọlọ́run, tọ́lọ́run lè gbà láàrin ìṣẹ́jú kan, tí tsunami bá wọnú, tó bá wọnú ilé yín, á level ẹ̀ to the ground ni. Àbẹ́ ẹ̀ tí mọ̀ pé tsunami, gbogbo ń tẹ fún gbogbo ilé ayé yìí ṣe ló lè gbé lọ, àtẹ̀yìn gangan lára ẹ̀ ń bọ́ lọ́hùn dẹ́gàn. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀ lálẹ́ yìí, but mo fẹ́ sọ fún yín pé whoever you think you are as an elder Yoruba man, and you are allowing the egregious activities of the Fulani against your people Yoruba, I say it without mincing words tonight that you shall see the wrath of God. You shall see the anger of God and the fury of God. And I say so, and the blood of Jesus has covered it. If you refuse to arise and help the Yoruba nation and not impede their self-determination, their self-governance, I, Omowunmi Abiodun, the daughter of Ibrahim Adeyemi Disu, I decree with the decree of heaven, and I declare tonight, today is a day of salvation, the day of deliverance for the Yoruba people. You will disappear untimely. The sorrow of the grave will visit you, your children, your grandchildren, up to the fifth generation. If you are going to keep on maltreating us, the Yoruba people, and you decide to allow the Fulanis to kill us like they're killing chicken, I tell you tonight, as an oracle of the living God, I'm a child of God, I'm a daughter of Zion. My God is ever faithful. Ọlọ́run ọba mi dẹ̀ ń wò yín, watching you, giving you a long rope. If you're not careful, you're going to hang yourselves with that rope by the power in the name of Jesus. So I am telling you tonight, I don't care who you are, Tinubu or no Tinubu, That is not even your name. So that name will not even work for you when the time comes. Who are you? Ọlọ́run sọ. God says in Zerubbabel, in Zechariah chapter 4 verse 7, he says, "Oh, are you mountain before Zerubbabel, you shall be made plain." I am now telling you, Tinubu, and your sympathizers, your cohorts, your adherents, that even if you call yourself a mountain, before we, the children of the living God, before we, the Yoruba people that God has blessed, God has blessed us, has multiplied us, but you want to rubbish us into the dustbin. I tell you tonight, you will become plain. Your mountain will become a valley. And I'm not afraid of you. I have never been afraid. The only fear I have is the reverential fear of God. And because I fear God, He's backing me and He has sent His angels before me. I will not dash my foot against the stone. My Psalm tells me, Psalm 91 verse 7, 1,000 will fall on my side and 10,000 on my right hand, but it shall not come near me. Only with my eyes, with my eyes, I will see the recompense of the wicked. Because God has set his angel, he has charged his angel to go before me, my warrior angels. So no weapon that you will fashion against me will prosper. Go and stand on your evil altar. Go and stand on your byways and your three ways and your intersection and call it. The sacrifice will not be accepted. Your arrow will go into your own heart. And according to Ezekiel chapter 3, verse 18, your arrow will go into your own head. If you go into the bush and cut trees, you will carry it with your own head. If not with your children's head too. Nítorí náà, go and turn around. Tinubu and the rest of you that you call yourselves the Yoruba fathers, you millionaires and billionaires, you're stealing in billions and millions, and you think you're going to take anything away. Do you know the consolation I have? You are going to leave this planet called Earth the way you came. And if you are a Muslim, they'll just wrap you with 6 yards of white cloth. It could be lace, it can't be gold, and it will not be silver. It's the worst part of it is it's going to be white damask. They will wrap you and drop you there. Even pray that you will die where your clothing are. You may die where nobody will find you. This does not apply to Tinubu alone. The rest of you, you know yourself. You call yourself billionaires. You have given all our lands to Dangote and the rest of them. They're make us feel miserable, like nothing. But Ọlọ́run tó jẹ́ Ọlọ́run tó ń dájọ́ àfẹ̀yìnpẹ̀ràn á ṣèdájọ́ fún yín. Ìdájọ́ máa dìde. The judgment of God is pure, enlightening the eyes. The fear of God is clean. When the judgment of God comes, it's right and is righteous altogether. Sweeter than honey and even more than honeycomb. Tí ìdájọ́ Ọlọ́run bá dé, àwa igan a máa fẹ́ bá yín kẹ́dùn, bó tá à ní bá yín kẹ́dùn nítorí a ti ń kọ́ sí yín létí pé kẹ́ lọ yíwà yín padà. Time has gone, but the Yoruba says, enough word for the wise. And I'm believing, Jagaban, as you call yourself, you should be strategic. You should be a tactician. You should borrow a little bit of wisdom. You and your cohorts and your sympathizers and your adherents and your ass kissers, this is for you. But one more time, I will employ you. I will motivate you. I will inspire you. There is still chance, a chance, very myopic chance for you to repent. If you repent, God will forgive you. Because that's what my Bible tells me. There is no sin too big for God that cannot be forgiven. Kò sí.
Wọ́n ń pe arákùnrin kan ní Paul, ó máa ń pa àwọn ọmọ Ọlọ́run ni, ṣùgbọ́n ọjọ́ tó bá Ọlọ́run pàdé, Ọlọ́run dáríjì torí pé ó ready láti ṣe ti Ọlọ́run. So Mr. Tinubu and all the rest of you that you call yourself the elders and the billionaires and the millionaires among the Yorubas, I'm talking to the Yorubas o, torí ẹ̀yin ní tèmi. Mi lè lọ bá Buhari, mi lè lọ bá Buratai, mi lè lọ bá Miniku El-Rufai. Ẹ̀yin tẹ́ jẹ́ tèmi, ẹ̀yin tẹ́ jù mí lọ, ẹ̀gbọ́n lẹ jẹ́ fún mi, kò sí ní tẹ́ máa ṣe fún mi. Ẹ̀yin tẹ́ jẹ́ bàbá fún mi, ọmọ ni mo jẹ́ fún yín. Bẹ́ẹ̀ bá ní kí n kú pàápàá, ẹ kú síwájú mi because bàbá lẹ jẹ́ fún mi. Ẹ pọ̀sẹ̀ lọ ronú pìwàdà kẹ́ lè rí ìyọ́nú Ọlọ́run. Ọmọ yín ni mo jẹ́ o. Ẹ wò mí, mo wà l'Amẹ́ríkà tó yẹ kí n wà ní Nàìjíríà, kí n máa beautify Ọlọ́run àti ìlú mi pẹ̀lú ohun tó dáa, pẹ̀lú ìbá ọgbọ́n tí Ọlọ́run fún mi àti òye àti làákàyè. Ẹni kí wọ́n máa lò fún àwọn òyìnbó tí wọ́n appreciate wa, ibi tó yẹ kán fún wa ní $50 an hour torí pé a jẹ́ dúdú. Wọ́n ti ẹ̀ hate yín, wọ́n hate Naija because wọ́n lè ẹ ti gbóná jù, ẹ gbóná ẹ̀yin orúkú. Wọ́n máa fún wa ní $10, $20, ṣùgbọ́n wọ́n fún wa ní $10 and $20. Iná máa wá mi. Mo máa ti wà l'Amẹ́ríkà, ó máa ti lé ní 23 years nísìnyí, wọn ò máa múná rí, omi ò máa lọ rí, mọ́tò mi ò máa já sínú kòtò lójú títì. Gbogbo ohun tó yẹ kí ìwọ Tinubu ṣe láàárín 16 years, ó kọ̀, ó ṣe. But ó gba Bourdillon, ó gba nursing school n'Íkòyí, gbogbo ohun tó da tó da. Adẹ̀gbọ́pá láàrú ni màmá tó bí ẹ àti ẹ̀ sọ pé kò tiẹ̀ máa gbé níbi tó dáa. Ọlọ́run ń gbé ọmọ apàtàtà dìde tó ń di olórí ọmọ, olú ọmọ, ṣùgbọ́n ó fẹ́ fi olú ọmọ tó wá jẹ́ǹsìn, ó fẹ́ fi bà àwa Yorùbá láwọ̀ jẹ́, ó fẹ́ máa fìyà jẹ wá lórí nǹkan ní wa. Ah, tún wọn bí Ọlọ́run máa da fún ẹni o, àtúbọ̀tún ẹ̀ ò ní da o. Tó bá yẹ pé nǹkan tó fẹ́ ṣe fáwa Yorùbá nìyẹn o, ìwọ gan ò ní jèrè àwọn ọmọ tiẹ̀ o, torí gbogbo àwọn ọmọ tó yẹ kán níṣẹ́, kán máa ṣe ọmọ fún àwọn òbí wọn ló ti ń padà nù, ló ń ba ọjọ́ ayé wọn jẹ́ yìí. Ẹ lọ tún ìwà yín ṣe. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo máa pé ọmọ ọdún 65, 65. Mo dẹ̀ ṣì wà l'Amẹ́ríkà, mo ń struggle bí ọmọ 25, but ìwọ wà nílé, òun gbé plane lẹ́nu ìgbà tó gbà tó wùn ẹ̀, tó ṣiṣẹ́ owó ẹ̀. Ìdájọ́ kù sí dẹ̀dẹ̀ o. You have a small window, small window of opportunity to repent before the Lord. The Lord of hosts will descend on you. And when he descends on you, there is no power on earth or in heaven that can save you. Ọlọ́run ni aláṣepé, ọba tó ń gbani tán ni o. Tó bá yíwà padà, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, when it falls on you, it will grind you to powder. Nítorí náà, because of this, go and repent that you might enjoy the forgiveness of God. If not, the wrath of God, the fury of God, and the anger of God will descend on you like a caterpillar. That's my word for you. So, all you big men, rich men, older men in Nigeria that you call yourself our father, I hope this little message, you can see that I didn't insult you that much. I'm just giving you a tip of the iceberg. Ẹ lọ tún ìwà yín ṣe kẹ́ lè rí ìyọ́nú Ọlọ́run. Tẹ́ ẹ̀ bá tún ìwà yín ṣe, àánú yín ṣe mí o. Ẹ ní farare sun o. Ẹ ní kú síbi tí èrò yín wà o. Ẹ ní rí ìyọ́nú Ọlọ́run o. Ìdààmú Ọlọ́run, ilé á gbóná mọ́ yín, ilé tẹ́ kọ́, àwọn mansion tẹ́ fi billions kọ́, á máa gbóná ni. Omi ara yín á máa gbóná mọ́ yín, ẹ̀jẹ̀ yín á máa ru ní agbára àwọn bàbá wa, lágbára iṣẹ́ Awólọ́wọ̀ tí gbogbo yín ń bàjẹ́, lágbára bàbá wa Odùduwà, lágbára àwọn alálẹ̀. Gbogbo iṣẹ́ ibi tí gbogbo yín ń ṣe, tẹ́ rò pé bóyá ẹ get away with it, kò sí o. Àṣepamọ́ ló wà o, àṣegbé kan sí o. Ẹ ṣe pamọ́, but Ọlọ́run máa tú síta o. Àṣírí yín máa tú, dẹ́ndẹ́ máa bẹ́kùn yín o. Àṣírí yín máa tú, wòwò yín máa tú jáde o. Torí náà, ìbáyìí tí mo sọ lálẹ́, àrọ̀ ti rọ̀ mọ́, èdìdí ọ̀run ti dè, kò dẹ̀ sí ohun tẹ́ máa ṣe sí. Torí ọmọ aládé ni mí, ọmọ Jésù ni mí.
Mọ̀mí gan ti kíra mi bọnú ẹ̀jẹ̀ Jésù kí tó wá bá yín sọ̀rọ̀. Torí náà mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní wákàtí yìí. Àwọn ọmọ ogun ọ̀run wà lẹ́gbẹ̀ẹ́ mi, lọ́tún mi, lósì mi. Tẹ bá sá kò ní jẹ́. Bẹ́ẹ̀ gbé ẹbọ yẹn, ó máa gbiná mọ́ yín lórí ni. Torí náà ẹ lọ kọwọ́ yín mọ́ yín báṣọ, kẹ́ lọ ṣe àtúnṣe. Àlàáfíà ní fún mi àti ẹbí mi. Ó dàbọ̀.